Ìmọ̀ tí mo ń ṣe iná yìí. Ọjọ́ wo lolúwa rẹ̀ rànà tó ti wá sáré bàjẹ́ báyìí? Ah, kẹ́ǹtì ẹ̀kọ́ àbíkẹ́ ìmọ̀ lábìkẹ́ látàárọ̀.
Ai, lórí adìẹ, lórí adìẹ káwá náà yẹn tó tó báyìí. Ẹ ló yá Àbíkẹ́.
Ẹ lọ Àbíkẹ́, ń bọ̀ ló wà tó ní wá já mọ́ lọ bí ọjọ́ bí èèyàn pàtàkì yìí mọ́ ni.
Ah, ẹ wò màámi, ẹ wò ó wù mí kí n lọ bí bẹ́ẹ̀dẹ̀ Kàlífà o, àmọ́ wọ́n ti fọ́ mi lẹ́nu yánmọ́yánmọ́.
Wọ́n fọ́ lẹ́nu. Ta ni? Níbo?
Ẹ ṣe rántí ọmọkùnrin tí mo sọ fún yín pé ó tóòsì mi ní Christmas kù ọ̀la?
Ẹ mo rántí.
Òun ló wá pè mí pé kí n wá lè o. Mo sì wọ́n pé kí n sáré lọ wípé bóyá ìtẹ̀ tó rí nǹkan mú wálé fẹ́yìn náà, pé bóyá èrè adìẹ jẹ́ o. Mo wá ní pé ìgbà tí ń bọ̀ adìẹ, mo wá ní pé kí n wo bóyá iyọ̀ ti dùn adìẹ ń.
Iye ìyá máa tọ́ ń tẹ̀yàn bá ṣe ìyá máa tọ́ wo.
Ìgbà tí mo fẹ́ wò báyìí, bó ṣe wọlé nù, ó wá bá chicken ìtàn adìẹ kan, ó wá bá lọ́wọ́ mi pé òun ní fi ń tèsì bóyá iyọ̀ dùn àbí Maggi.
Ọ̀kàrí ọmọ gidi.
Ah, màámi, ibi tí mo ti ní kí n sọ̀rọ̀ báyìí pé àwọn fẹ́ fi wo ni ẹ̀wọ̀ ìfọ́sí tó gbẹ ọ̀nà kí sàtì mi làwọn. Ẹ́ gbogbo ẹ̀kẹ́ mi, gbogbo ètè mi, gbogbo ẹnu mi, gbogbo ẹ̀ ló ti wú báyìí, kọ́lá mọ́ jẹ́ yẹn olúwa rẹ̀ yọ.
Ó wá gbọ́ lójú. Gbogbo ojú rẹ̀ ti wú báyìí. Ọ̀ kò ní súre fọmọ òun bí bọ́ bá wà. Kí ló dé? Mo sì sọ fún ọ, mo ní ọmọ wa lọ.
Ó dà gan, ojú mi tó wú yìí báyìí kò jẹ́ kí n lè wálé, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wà báyìí nísìn.
Mo sì sọ fún ọ o, sọ pé tí kì í tan ìtàn kan ò sí tọ́ lọ jẹ́bi tó jẹun nísìn. Ọjà fi sọ́ọ̀tì oúnjẹ gidi tá a fẹ́ lọ jẹ́bi tó níbi èèyàn gidi tí sọjọ́ bí lónìí nísìn báyìí.
Dákà mi bá ti lọlẹ̀, mí náà mo bọ̀ wálé.
Ìyín kí wọn nísìn sọ ìbọn jíṣẹ́ fàlàjì àìsà. Ọ̀dà ó dàbọ̀.
Olúwa rẹ̀ nílé ẹ̀ tí kì í tọ́ yẹ kí n lọ jẹ níbi ìnáwó bíi bẹ́ẹ̀dẹ̀ yìí báyìí nísìn. Mo ti fojú kòkòrò, mo ti fi jẹ́ bẹ́ẹ̀, mo ti sọ pé ẹ̀kẹ́ olúwa rẹ̀ ló wú yìí. Ọ̀rọ̀ náà ló fi dé wá wá. Ẹ̀jẹ̀ mi kọ́ ni lọ́wọ́ kọ́ ló tó sí mi.
Ọmọ yẹ̀yẹ́ dákun, ó bá kó ní sùúrù nísìnyí, oúnjẹ gidi tó lù àlẹ́ fẹ́ lọ jẹ, yóò tún gbé kúlà lọ́wọ́, yóò tún fi gbé wálé. Khalifa Muhammed Abdulhafiz, sórí mi báyìí, sórí tàbí kẹsẹ̀ fún mi báyìí, mọ wàá bínú pè nílé wá bí ọjọ́ bí rẹ mọ́. Sẹ́ẹ̀rí ẹ̀yin tẹ̀sẹ̀ léyìí lẹ́sẹ̀ tọdún tí ń bọ̀, nínú owó, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìgbéga, àìkú baálẹ̀ ọ̀rọ̀ lẹ́sẹ̀ tọdún tí ń bọ̀ o. Àwọn èèyàn rí àwọn èèyàn pàtàkì, àwọn náà wá ní mọ́ kí yín. Àwọn bíi ọ̀nà ọlápọ̀ Tajudeen Baba Khalid, Alájà Muslim àti Mama Abiba, Tájà Táwà Kálítù Àjíkẹ́, Mariam Mama Karima Awẹ̀ní, Alhaji Taofik Yasin Baba Firdaus, àwọn bíi Sọ̀kí, Alájà Kudirat Mama Fatima, Brother Ismaila Baba Aminu Lai, gbogbo wọn náà ni mo kí yín. Àtẹ̀mí gangan fúnra lára mi, èmi náà yẹn yìí lèmi náà rà kọ́mọ́ torí àtẹnujẹ yẹn yìí ni mi ò Àbíkẹ́ ló fẹ́ sọ mí dìdàkudà o. Èmi náà ń kí yín. Àwọn ẹni rí àwọn èèyàn yìí tẹ́ni mọ́ kí yín lẹ́rìí hùn. Sẹ́wádẹ́jẹ́ sáré kí yín lọ lè bàbá tó bí yín lọ. Sẹ́bàá yìí lọmọ ládé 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 Aláàfin ọ̀ládé. Tani ò mọ̀ pé adé àlàdé tọ́la gbà fún Aláàfin ọba. Kẹ́ẹ́ lágbádùn ará Olúgbọ́n. Ará òjò ó pòwe, òjò wọn ò pa ẹwà mi dànù. Jò tó pa mí ò dùn mí, kí n sà ti mú ẹwà délé ni. Ọkọ ìsá dúdú, ọkọ ìsá pupa, sórí àwọn ìyàwó rẹ̀ wọn ò ní bọ́mọ lọ́wọ́ o. Àwọn ìyàwó alálùbáríkà, àwọn méjèèjì àwọn náà wá pawọ́ pọ̀ báyìí. Àwọn náà wá sọ pé ìyá àlọ́rin mo ní nà, wọ́n sọ pé kí báwọn kí ọkọ àwọn alálùbáríkà èèyàn rẹ̀, pé kí báwọn sọ fún pé kò ní sìsẹ́ nu ayé o. Wọ́n wá ní kí báwọn sọ fún ọkọ àwọn pé yóò kó àwọn jẹ̀pẹ́. Wọ́n wá ní kí báwọn sọ fún ọkọ àwọn pé iyì rẹ̀ ò ní wọmi. Wọ́n tún ní kí báwọn sọ fún ọkọ àwọn pé ọlá rẹ̀ títí ń lókè kò ní wálẹ̀ o. Ẹ kú ọjọ́ bí òní. Owó baba Fatima, owó baba Farid, owó baba Faidat, owó baba Fidaus kò ní bàjẹ́ fún yín bá mi. Ẹ kú ọjọ́ bí òní, ẹ ní sàárẹ̀ nu ayé. Àmọ́ ká mọ́ parọ́ o, ká mọ́ parọ́, wàláì tàláì padà fi Àbíkẹ́ ránṣẹ́ sí yín. Ṣẹ́gbọ́, ń fi Àbíkẹ́ ránṣẹ́ sí yín, ó ní di discipline kẹ́ bá fọ́ hàn túmú.